Wọ́n ti dáwọ́ mọ́tò jọ fún Ìyá Gbọ̀ǹkan o. Àwọn àgbà bò wọ́n ní béèyàn bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́ ni. Òwe yìí gan ló ṣe rẹ́gí pẹ̀lú ọ̀rọ̀ àgbà òṣèré tíátà ní Margaret Ọláyínká, ẹni táwọn èèyàn mọ̀ sí Ìyá Gbọ̀ǹkan nínú àwọn fíìmù àgbéléwò gbogbo lórílẹ̀‐èdè yìí. Láìpẹ́ yìí ni ìyá náà pariwo síta pé kí àwọn afẹ́nifẹ́re, àwọn olólùfẹ́ òun ṣíjú àánú wo òun, kí wọ́n fóun náà ní mọ́tò. Ìyá yìí ní ó pẹ́ tóun ti ń gán mọ́tò kiri lẹ́gbẹ̀ẹ́ títì, kò sì wú òun láti máa ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni agbára òun kò gbé e láti ra mọ́tò fúnra òun. Ní báyìí, Ọlọ́run ti gbọ́ àdúrà òṣèré àgbàlagbà yìí pẹ̀lú bí àwọn kan ṣe kóra wọn jọ tí wọ́n sì dáwó jọ fún un láti fi ra mọ́tò náà báyìí. Aláròye gbọ́ pé owó tó lé ní mílíọ̀nù 5 náírà ni wọ́n ti tù jọ fún màmá àgbàlagbà yìí lẹ́yìn tó ké gbàjarè ara ẹ̀ síta ọ̀hún. Àwọn olólùfẹ́ ẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun la gbọ́ pé wọ́n dá owó náà jọ. Bákan náà ni wọ́n ní àwọn òṣèré kọ̀ọ̀kan náà wà nínú àwọn tí wọ́n dáwó jọ fún un pé kóun náà fi ra mọ́tò tiẹ̀, gẹ́gẹ́ bí ohun tó sọ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fóun nínú fídíò oníṣẹ́jú díẹ̀ kan báyìí tí Ìyá Gbọ̀ǹkan ṣe jáde láìpẹ́ yìí. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ nípa bí owó mọ́tò tí Ìyá Gbọ̀ǹkan fẹ́ rà ṣe tètè ṣarajọ báyìí ni pé pásítọ̀ kan nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni Ọlọ́run ń lò fún ètò ìkówójọ náà báyìí. Wọ́n ní òun ló bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn nílẹ̀ yìí àti lókè òkun pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ owó sí Ìyá Gbọ̀ǹkan láti fi bá ara mọ́tò tó ń dùn ún lọ́kàn lórí àkáǹtì kan tí pásítọ̀ náà fi síta pé kí wọ́n máa dáwọ́ ọ̀hún jọ sínú rẹ̀ báyìí. Ní kúkúrú, wọ́n ti gbà tó mílíọ̀nù 5 náírà, bẹ́ẹ̀ ni yóò tún lo ìyókù nínú owó náà láti fi parí ilé rẹ̀ tó ń kọ́ lọ́wọ́. Lórí ẹ̀bùn owó táwọn olólùfẹ́ Ìyá Gbọ̀ǹkan yìí dájọ́ fún un ló mú kí ìyá náà fẹ̀mí ìmoore hàn sáwọn olólùfẹ́ rẹ̀ gbogbo nílé àti lẹ́yìn odi, tó sì ń gbàdúrà fún wọn pé gbogbo àdáwọ́lé wọn pátá ló máa yọrí síbi tó dáa báyìí. Ìyá Gbọ̀ǹkan ní, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé lóòótọ́ èèyàn láṣọ yìí mí ní o. Mo mọ̀ pé mi ò lágbára láti dá ṣe nǹkan kan báyìí rárá. Ẹ̀yin gan-an ni èémí tí mo fi ń mí báyìí. Kí Ọlọ́run ọba má ṣe bà àjọṣepọ̀ tó wà láàrin gbogbo wa jẹ́. Inú mi dùn gidigidi láti rí i pé mo béèrè fún ìrànlọ́wọ́ owó mọ́tò, ẹ sì dìde ìrànlọ́wọ́ náà fún mi ní kíá láì fàkókò ṣòfò rárá. Ẹ ṣeun, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo yín o. Ẹ ò ní mọ̀ kóró gbẹ̀yìn ilé ayé yín bẹ́ẹ̀ ti ṣe ṣoore ńlá fún mi yìí. Bẹ́ẹ̀ ni Ìyá Gbọ̀ǹkẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.